Bí ìgbésẹ̀ tún ṣe ń lágbára sí i fún yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú, ìdílé Ọba Bùbíadé ti kéde pé àwọn ti ṣe gbogbo ètò láti pèsè ẹni tí yóò di Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú. Olórí ẹbí ìdílé ọba náà, Alhaji Ọláìdé Yusuf Búsúrà, sọ èyí di mímọ̀ nígbà ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tí wọ́n ṣe ní Olóde Ìta Àjànà ní Ìjẹ̀bú Òde, níbi tí ó ti pe ìjọba àti àwọn alẹ́nulọ́rọ̀ tó yẹ láti ṣe ìdámọ̀ ẹ̀tọ́ ìdílé Ọba Bùbíadé nínú ìlànà yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú. Blessing Adéwùyí jábọ̀ ìròyìn, ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìpéjọ oníròyìn tí ìdílé ọba Bùbíadé ṣètò láti fi ẹ̀dùn ọkàn ìdílé náà hàn gbangba lórí ètò yíyan Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú ni ó kó àwọn ọmọọba ọkùnrin àti àwọn ọmọọba obìnrin ìdílé ọba náà jọ. Nígbà tó ń ṣàlàyé ìdí tí àpéjọ oníròyìn náà ṣe wáyé, olórí ẹbí ìdílé ọba Bùbíadé, Alhaji Ọláìdé Yusuf Búṣúrà, sọ pé láti ìgbà yìí wá ní ìdílé ọba Fùsẹ̀gbùwà ti ń pèsè Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú gẹ́gẹ́ bí wọ́n ti jáde wá láti ìran ọba Jàdíàrà. Bí ó tilẹ̀ jẹ́ pé àkọ́bí ni Bùbíadé jẹ́ nínú ìran ọba náà, wọn kò sì tíì ní àǹfààní láti jókòó lórí ìtẹ́ Àwùjalẹ̀ rárá.
Wọ́n ṣe ń ṣe lọ yẹn, Fùsẹ̀gbùwà nìkan wọ́n dẹ̀ fẹ́ kó máa jẹ ọba nídìílé Jàdíàrà níjẹ̀bú Òde.
Wọ́n pariwo ẹ̀.
Even gan ìwé fi hàn pé bẹ́ẹ̀ ni gbogbo àwọn orúkọ tí mo kà lẹ́ẹ̀kan: Mákun, Fùsẹ̀gbùwà, Adésùnbọ̀ Túnwàṣẹ, Adékọ̀yà Ẹlẹ́rùjà, Adénúgà Fọlágbadé àti Túnwàṣẹ fúnra wọn, gbogbo wọn pátá tó ń ti jọba nídìílé Jàdíàrà níjẹ̀bú Òde, Fùsẹ̀gbùwà ní gbogbo wọn. Kò sí ilé míì tí àyè wà fún láti jọba mọ́. Tá má dẹ̀ ń bá eléyìí lọ báyìí, á jẹ́ pé Fùsẹ̀gbùwà nìkan ló máa dúró, Jàdíàrà fúnra rẹ̀ á parẹ́.
Nítorí náà, ó rọ gbogbo àwọn ọmọ ìdílé ọba Fùsẹ̀gbùwà, Jàdíàrà àti Túnwàṣẹ pé kí wọ́n jẹ́ olótìítọ́ kí wọ́n sì ṣe ohun tó tọ́ nínú ìlànà yíyan Àwùjalẹ̀ tuntun. Alhaji Búṣúrà tún sọ síwájú pé àwọn olùdíje mẹ́jọ tí ó kún ojú òṣùwọ̀n ló jáde láti ìdílé Bùbíadé, tí wọ́n sì tẹnumọ́ pé àkókò ti tó fún ìdílé wọn láti jẹ Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú.
A láti rí wípé Bùbíadé ló kàn lọ́tẹ̀ yìí, torí tí ò bá ti mú wọn gbé ọ̀rọ̀ yìí fún Bùbíadé, tí ò bá ti mú wọn ṣe àtúnṣe ìrẹ́pọ̀ láàrin wa, Ọlọ́run má jẹ́ ó dì mẹ́rí o. Láàrin wa náà, bá a ṣe jọ ń sọ yìí náà, ẹ jọ̀ọ́, a wá láti jà bá a ṣe ń sọ, a wá láti fàjọgbọ̀n, a sì wá láti bú ẹnìkan àbí bẹ́ẹ̀ ẹnìkan sọ ohun tí ò dáa. Ẹ̀tọ́ wa àti ìrunú wa òun la fi ń hàn níjókòó yìí, kì í ṣe fún nǹkan míì.
Ọmọọba Báṣọ̀run Ọlátúnjí ṣí aṣọ lójú àwọn ìdí tí ó fi jẹ́ pé ìdílé Bùbíadé ni ó yẹ sí ìtẹ́ náà. Àwọn ìdílé wá rọ ìjọba ìpínlẹ̀ Ògùn àti gbogbo àwọn tọ́rọ̀ kàn lórí ìyànsípò Àwùjalẹ̀ pé kí wọ́n tẹ́wọ́ gba ìbéèrè wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.